Ẹ kú dédé wòyí, orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ní fídíò kan tí mo rí ní téèyàn kan send sí mi nípa, I think, an African guy, but I think he's Nigerian, tó lọ sí Èkó, ó dàbí pé Èkó ni, tó dẹ̀ gbé girl kan láti lọ gbé sùn sí hotel. And ẹni tí ó tún pè mí ní torí fídíò yẹn, I was blaming the girl alone. Mo ní no, èèyàn lè blame girl yẹn alone. What about ọkùnrin yẹn náà tó lọ sí Nàìjíríà? Bóyá he is on vacation, maybe he is on business trip, or ó fẹ́ lọ wọ àwọn family ẹ̀ Nàìjíríà, tí ó jẹ́ pé ẹjọ́ tó ti dé Nàìjíríà ló ti fẹ́ máa gbé obìnrin tó mọ̀ rí láti lọ bá sùn. So Ọlọ́run má mú wa. So the man is wrong too, but a lot of ọkùnrin ló máa ń ṣe. Tó bá lọ sí Nàìjíríà, wọ́n máa gbé obìnrin tó máa lọ bá sùn, especially àwọn ọkùnrin míì tó wà married. They do it because a lot of married men tó bá lọ sí Nàìjíríà, instead pé kó lọ rí doctor wọn kó fún wọn ní oògùn nǹkan tó ń ṣe wọ́n, bíi diabetic oògùn wọn, àbí oògùn high blood pressure, àbí oògùn heart failure, Viagra ló máa máa rà sínú ẹrù àti condom. So we have seen it láàrin àwọn ọkùnrin tó bá ń lọ sílé. Àwọn míì pàápàá wọ́n wà married nílùú yìí, wọ́n ní permanent girlfriend ní Nàìjíríà. Ọlọ́run má mú wa. So nǹkan tí mo sọ fún onítọ̀hún yẹn nìyẹn, pé o lọ sí Nàìjíríà ńsìn, o lọ gbé obìnrin lójú títì, o mọ irú èèyàn tó jẹ́. And a lot of times, àwọn ọkùnrin yìí wọ́n ń lo condom. What about if you have a fiancé somewhere or a girlfriend or a wife? Wọ́n kọ́kọ́ pa ojú wọn rẹ́, àròjú wọn, but another video wọn tó tún send sí mi, a rí ojú bọ̀bọ́ yẹn, a rójú girl yẹn, a tún rójú bóyá family member of the guy. So mo kàn sọ, that's the oldest profession ní all over the world, prostitution. Ọlọ́run má mú wa. Girl yẹn ń sìn, àmọ́ nǹkan tí ó sùn débẹ̀ tó fi ń ṣe, circumstances àmọ́, desperation àmọ́. Ọlọ́run má mú wa, because Nigeria ó le gógógógó fún a lot of people nsìn. But yẹn kì í ṣe pé mò ń condone pé ó ń ṣe iṣẹ́ aṣẹ́wó, because there is a lot of risk doing that, especially ní time tá a wà yín sìn. Ṣé ti ritualist la fẹ́ sọ, àbí organ trafficking, àbí STD? Nísìnyí à ń rí kà tó yẹ pé wọ́n á gbóbìnrin lọ sí hotel, ọjọ́ kejì tó máa dé inú yàrá yẹn, àwọn tó gbé débẹ̀ wọ́n á ti lọ, wọ́n á ti yọ kidney, wọ́n á ti yọ liver, wọ́n á ti yọ ojú. Àbí àwọn ritualist tó máa gé orí, wọ́n máa gé ẹsẹ̀, wọ́n máa gé gbogbo ẹ̀ lọ́lọ́run má mú wa. STD náà wà bẹ́ẹ̀, sexually transmitted disease, tó yẹ pé some of them are so deadly. So ká má blame obìnrin yẹn nìkan. What about the guy? No, for safety. Òun ṣẹnu pé ń ṣe ojú ẹ ní nǹkan, ojú ẹ ní nǹkan. So what about if your family is looking at this, your parents, your nieces, your aunties, your uncles? Because after a while, wọ́n show video yẹn, wọ́n show ojú wọn. So nǹkan tí mo kàn ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn. So Ọlọ́run má mú wa. Desperation gbà mí, ó máa yẹ kíyàn ṣe nǹkan tí kò yẹ kíyàn ṣe. Tẹ́bí bá pààyàn gbà mí, èèyàn á ṣe nǹkan míì. Ọlọ́run má mú yàn. Torí pé kò ṣẹlẹ̀ sí wa ń sin, a lè máa dẹnu ẹ̀ nísìn pé àwọn ọ̀rẹ́ ká máa búyàn. If you live in a glass house, don't throw the stone. Kò sẹ́ni tó máa lóhùn ní secret in the cupboard o, skeleton in the cupboard. So even àwọn míì tó wà married nínú wa, even obìnrin, they doing worse. Kíyàn wà nílé ọkọ kó máa ní àlè, it's kind of prostitution náà kàn fún ẹ lówó. Àwọn kan wà lójú títì ní bọ́, ẹlòmíì prostitute inú ilé ló ń ṣe. So Ọlọ́run má mú wa. But the only thing tí mi kàn like nínú nǹkan tí girl yẹn ṣe ni ìgbà tó tún jí passport. Ẹ jọ, kí ló fẹ́ fi passport ọkùnrin ṣe? Àti ẹ̀wò pé ó jí jewelry ò, bóyá ó fẹ́ lọ tà yẹn, but wọ́n ti sanwó fún ẹ, 40,000 lẹ́ agree pé wọ́n máa san fún ẹ, wọ́n dẹ̀ fún ẹ 50,000. Ṣé yóò tí ì tó ẹ? Tí wọ́n bá lo olúwẹ̀ pa sínú hòtẹ́ẹ̀lì yẹn kọ́, àbí kọ́ pariwo lè léèyàn tó yẹ pé Nàìjíríà street justice ni, wọ́n á ti lo olúwẹ̀ pa, wọ́n á ti ju táyà, wọ́n á ti finá sí i kó tó tiẹ̀ mọ nǹkan tí yàn ṣe. So I blame the guy and I blame the girl, because mo tún rí another video tí èèyàn kan send sí mi. Ọkùnrin làwọn yẹn, méjì ni wọ́n, 50,000 ló fi bẹ̀rẹ̀ iṣẹ́ pé kó máa dákàrà. They are college graduates, university graduates. Wọ́n dẹ̀ ń dákàrà lẹ́gbẹ̀ẹ́ títì. Wọ́n béèrè lọ́wọ́ wọn pé èló lẹ fi bẹ̀rẹ̀, wọ́n ní 50,000. Ṣebí 50,000 yìí náà ní girl yẹn gbà? And I'm sure that's not the first time tó máa gbé parole. It's not the first time. So wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ wọn sì pé èló lẹ ti ní, wọ́n làwọn ti ní quarter of a million naira. So Ọlọ́run má mú yàn fọlọ́run ṣọ́ tó ń fi igi ọ̀gẹ̀dẹ̀ gun ọ̀pẹ. So ẹ tó Ọlọ́run bá ń ṣọ́, ká máa ṣọ́ra wa. So a rí ní abroad bí àwọn míì tó ń ṣe prostitution máa ní pimp, but pimp wọn iná máa ń fìyà jẹ wọ́n, máa nà wọ́n, máa gba owó lọ́wọ́ wọn, which is not good. But àwọn obìnrin tó ń ṣe irú iṣẹ́ báyìí, Ọlọ́run má mú wa o. They must be desperate pẹ̀lú gbogbo nǹkan tá à ń rí lórí television, tó yẹ pé wọ́n máa gbé èèyàn lọ, tó yẹ pé àlọ́ rámirámi la máa rí, ìyẹn ò ní rí àbọ̀ ẹ̀. Ọlọ́run má yẹ ká rìn jọ́ tí ebi ń pọ̀nà, Ọlọ́run má jẹ́ ká kàgbákò. So ọkùnrin yẹn sì tó lọ sí Nàìjíríà, bó fẹ́ lọ káwọn family ẹ̀, wọ́n ti ṣó ojú ẹ̀, wọ́n á rí bàbá ẹ̀ lè rí, tó bá ní bàbá láyé, ìyá á rí, ẹ̀gbọ́n á rí, àbúrò á rí. Ó lè ti lọ́mọ, ó lè ti níyàwó, àmọ́ bóyá is single or is married. But wọ́n ti sọ fún wa náà, survey sọ, tọkùnrin bá ṣe ṣìnà ńgbà míì, obìnrin à ń sábà fi wọ́n sílẹ̀. Imagine kó jẹ́ pé the role is reversed, kó jẹ́ pé obìnrin ló ṣerú kan bẹ́ẹ̀ yẹn, ọkùnrin yẹn máa fi sílẹ̀, etí ẹ̀ máa nà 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 ní pé òun ò ṣe mọ́. So àwọn obìnrin míì pàápàá tó wà married sí bí aṣẹ́wó náà ni, but indoor aṣẹ́wó ni wọ́n, because tó lọ́kọ ńlé, tó ń lálè síta, tó ń fún lówó, ṣé èèyàn ń ṣe prostitution náà? But irú wọn ló máa blame girl yẹn sí. Wọn rí wọn rí àrítẹni mọ̀wí àfi àpá ìdìbò tiwọn mọ́lẹ̀ ní a lot of ilé ayé yìí. They live in a glass house, but they will throw the stone. Èmi mi mọ nǹkan tó ṣẹlẹ̀, but safety lèmi kàn ń sọ pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, pé kí wọ́n máa jẹ́ kí ọkùnrin tí yàn ò mọ̀ rí kó máa gbéyàn lójú títì, tí yàn ò mọ ibi tó ń gbéyàn lọ. Ọlọ́run má jẹ́ ká rin ìrìn àfẹsẹ̀ṣá òkúta o. Kọ́lọ̀ máa fìṣọ́ ẹ̀ṣọ́ wa o. Àwọn ọkùnrin náà tó jẹ́ pé wọn ò lè ṣe kó má ní sex. Oh my God, o kàn rí obìnrin lójú títì sí o gbé. And àwọn ọkùnrin, a lot of ọkùnrin, wọn ń lo condom, wọ́n ní flesh to flesh. Wàá ṣe flesh to flesh nsìn, wàá ní girlfriend o, because irú girl tó ń ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, àìmọye wọn ló máa bá sùn, maybe in a day or in a week. Kì í ṣe bọ̀bọ́ yẹn nìkan, ó lè jẹ́ pé ó máa kúrò lọ́dọ̀ bọ̀bọ́ yẹn sìn, ẹlòmíì á tún gbé lójú títì. So Ọlọ́run máa mú yàn. Àìmọye STD ló wà ń ta bẹ́ẹ̀ yẹn. Ṣé gonorrhea la fẹ́ sọ ni, àbí herpes, chlamydia, HIV, AIDS? Ìgbà míì herpes yẹn ó máa jẹ gbogbo ìdí ní tégbò máa wà ń bẹ̀. AIDS náà slowly ó máa pààyàn eventually, but tó wáyé pé HIV, wọ́n tẹ̀ sí lè control ẹ̀. So I don't know whether to blame the girl, but the only thing tèmi kàn sọ ni pé for safety, ó wà risky kí wọ́n kàn máa bọ́kùnrin lọ sí tíyàn mọbi tó ń gbéyàn lọ. Then owó tíyàn bá ní, kíyàn invest ẹ̀, because you can't be doing prostitution every time, every time, kẹ́ dẹ̀ máa náwó yẹn jẹ, kẹ́ máa fi ra aṣọ, kẹ́ máa fi ra bag, kẹ́ máa fi ra jewelry. Àwọn èèyàn kan, ₦20,000 ló fi bẹ̀rẹ̀ business, and business yẹn ti lọ sókè nsìn. Kan tó máa ń ṣẹlẹ̀ Nàìjíríà nìyẹn. Ẹ fún family member mi ní 50,000, ó máa ná jẹ ní, a tún pè yín kẹ́ tún send mi bẹ́ẹ̀ pé igi kan wà níbí tí a ti ń ṣàwó níbẹ̀. So that's all I want to say. I'm not going to blame anybody, but kí ẹ̀kọ́ má kàn sọ pé girl nìkan ló jẹ̀bi, ọkùnrin yẹn náà jẹ̀bi, because ó mọ ẹni tí ò ń gbé lọ sí hotel, ó mọ̀ fẹ́, ó mọ̀ bóyá àwọn ọkùnrin kan ti wà ní kọ̀rọ̀ ńsìn, kó gbé débẹ̀, kó ya wọ yàrá, kó lùwọ́ náà pa, kó jí gbogbo nǹkan tó wà lára ẹ̀. You don't know. Obìnrin yẹn náà, ó mọ̀ bóyá àwọn tó gbé ẹ, bóyá organ traffickers ni wọ́n. You don't even know. So Ọlọ́run má mú wa o, ká má wà ní wrong place at the wrong time o. Ẹni tí Ọlọ́run bá dẹ̀ ń ṣọ́, ká máa ṣọ́ra wa o. I'm not going to judge anybody because mi fẹ́ kọ́lọ́run judge me, because mi mọ circumstances tí ó fi ń ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, but kọ́lọ́run má mú wa. Ẹni tí a bá dẹ̀ nípa láti ṣèrànlọ́wọ́ fún, ká ṣèrànlọ́wọ́ fún wọn. The only thing ni pé we have to teach people how to fish. A lè máa fún wọn lẹ́ja ní ojoojúmọ́ o. Then tá bá dẹ̀ ti fún wọn lówó kó ti fi dákòwò tán, náwó yẹn jẹ, that's it.
Ká tún move on, ká ṣoore fún ẹlòmíì, but ká má stop láti máa ṣoore fún ẹ̀dá, because Nigeria tough o. Gbogbo oúnjẹ ti lọ sókè, everything ti lọ sókè. Àwa tí a ní family ní Nàìjíríà tá à ń fowó ránṣẹ́ sí wọn, ọpẹ́lọpẹ́ wa lára àwọn ọ̀pọ̀lọpọ̀. Then gbogbo àwọn tí wọ́n ń fowó ránṣẹ́ sí àwọn ẹbí wọn ní Nàìjíríà, bó ṣe é mú bá Ọlọ́run máa fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò o. Àpò wa kò ní gbẹ o, a ní ṣoore ṣe o, but ká ṣe help our family wa, because irú instances yẹn náà la rí ń sìn for a girl, àmọ́ bóyá ó wà university, bóyá university graduate ni, bó ti wá ṣẹ́ṣẹ́ iṣẹ́ títí tí ò ríṣẹ́, táwọn ọ̀rẹ́ ẹ̀ pè pé ọ̀nà wà níbí, tóun náà bá wọn ṣe. Ọlọ́run má mú wa, but tọ́lọ́run bá ń ṣọ́ wa, káà náà máa ṣọ́ra wa o. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ lónìí o. A ní wà ní wrong place at the wrong time o, but don't let us judge anybody because a sí position wọn. God bless you all. God bless you all. God bless you all. Peace out. Ire o.